Bí kì í bá ṣe pé àwọn àgbà àdúgbò wọ́n tètè pàrọwà sí àwọn ọ̀dọ́ ìlú nínú, díẹ̀ ló kù káwọn tínú ń bí lágbègbè Eléso tó wà nílùú tó jọ wà níjọba ìbílẹ̀ Ìdó nílùú Ìbàdàn, ìyẹn nípínlẹ̀ Ọ̀yọ́, kan dáná sun baálé ilé kan tí wọ́n porúkọ rẹ̀ ní Sodiq Rafiu, pẹ̀lú bí wọ́n ló ṣe fẹ́ fìyà tó bí lọ́mọ ṣoògùn owó tó la igi ńlá kan mọ́ ìyá náà lórí nínú yàrá ẹ̀. Ṣùgbọ́n tí ariwo ìyá náà tó ta sáwọn èèyàn létí, tí wọ́n mú Sodiq tí wọ́n sì lù ú bí ejò àìjẹ. Ọjọ́rùú, ìyẹn Wednesday ọ̀sẹ̀ tó kọjá ẹ̀ níṣẹ̀lẹ̀ yìí máa ṣẹlẹ̀. A gbọ́ wípé lára ìgbìyànjú àti ní owó òjijì ìlú jẹ́ kí Sodiq wá jò owó káàkiri, tí wọ́n sì ní lọ sọ fún un pé bó bá fẹ́ lówó bí àwọn Adénúgà, àwọn Dangote, àwọn Ọ̀tẹ́dọ́lá, àwọn Rọ́bì Abdulsamad, wọ́n ní tó máa ṣe òní láti fi ìyá tó bí lọ́mọ tó da ẹ̀jẹ̀ lé lórí kó fi ṣoògùn owó. Lẹ́yìn tí wọ́n ní Sodiq Rafiu tó ro gbogbo kínní dáadáa, iná ló máa pọnú pọ̀ pé òun yóò fi ìyá àwọn ṣoògùn owó. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá yìí, lẹ́yìn tí wọ́n ní àwọn alájò kan wọ́n ti wá bá a ṣètùtù, kódà tí wọ́n ní àgbò làǹtìlanti ìní wọ́n pa láti fi ṣètùtù náà, ìní wọ́n ní wọ́n sọ fún pé n tó kàn lẹ́yìn ètùtù táwọn ṣe fún ọ̀hún ìní kó pa ìyá ẹ̀. Kò pẹ́ ni wọ́n ní Sodiq bá ránṣẹ́ sí ìyá ẹ̀ tí ilé ẹ̀ kò fi bẹ́ẹ̀ jìnnà sí àdúgbò Eléso tó ń gbé, tí wọ́n sì ní bí ìyá náà ṣe dé tí kò tiẹ̀ fura pọ́ ọmọ ẹ̀ ti fẹ́ lù lọ́jọ́ náà, ìní ó tilẹ̀kùn mọ́ ìyá ẹ̀ tó gbé igi ńlá jáde tó sì fẹ́ pa á. Ṣèbí Ọlọ́run ló ní kí orí ìyá oníyàá má gbàbọ̀dé. Ibi tí wọ́n ní Sodiq ti la igi mọ́ ìyá náà lórí, tóbìnrin náà pariwo pé káwọn èèyàn gba òun, ariwo yìí ni làwọn èèyàn gbọ́ tí wọ́n fi sáré lọ jálẹ̀kùn mọ́ Sodiq lórí, tí wọ́n sì mú tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa lù ú. Ṣùgbọ́n nígbà tí àwọn àgbà àdúgbò tí wọ́n rí i pé ó ṣeé ṣe kí wọ́n pa Sodiq bí wọ́n ṣe ń lù ú, àti pé ó ṣeé ṣe ká dáná sun, iná fọ̀rọ̀ tó àwọn ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn létí, tó sì jẹ́ pé àwọn èèyàn ló wá gbé Sodiq lọ láti má sì jẹ́ kí wọ́n pa á. Ṣùgbọ́n o, ẹ̀gbọ́n Sodiq kan torúkọ ń jẹ́ Elizabeth tó dúró ti ìyá wọn nílé ìwòsàn níbi tó ti ń gba àtọ́jú báyìí lẹ́yìn tí Sodiq la igi mọ́ lórí, ó ní kò sóòótọ́ ọ̀rọ̀ nínú pé Sodiq fẹ́ fi ìyá àwọn ṣògùn owó. Ó ní òótọ́ ọ̀rọ̀ tó wà níbẹ̀ ni pé Sodiq ní àrùn ọpọlọ. Ó ní ó ti pẹ́ tí àrùn ọpọlọ náà ti ń dà á láàmú. Ó ní bí kinní ọ̀hún bá sì dé sí i, gbogbo ìwàkiwà ni ló máa wù. Ó ní lásìkò tó la igi mọ́ ìyá àwọn lórí, kì í ṣe wípé ó fẹ́ pa ìyá àwọn alájọ ṣògùn owó, bí kò ṣe pé tó ń dà á láàmú ni ló jáde sí i tó sì fi la igi mọ́ ìyá àwọn lórí.